Adájọ́ ní kí wọ́n yẹgi fáwọn géńdé mẹ́rin. Ilé-ẹjọ́ gíga kan nípìnlẹ̀ Èkìtì ti pàṣẹ pé kí wọ́n yẹgi fáwọn mẹ́rin kan: Ọjọ́ Ajayi, ẹni ọdún 22, Matthew Ọ̀ṣáládé, ẹni ọdún 23, Adébísí Ògúndàrè, ẹni ọdún 23, àti Bùsáyọ̀ Adéníyì, ẹni ọdún 23, lórí ẹ̀sùn ìdígunjalè àti ìgbìmọ̀pọ̀ ṣiṣẹ́ ibi. Àwọn mẹ́rin ọ̀hún làwọn ọlọ́pàá kó wá síwájú onídàájọ́ Bámidélé Ọmọ́tọ́ṣọ́ lọ́jọ́ 24 oṣù kẹjọ ọdún 2020 lórí ẹ̀sùn méje, èyí tí ìdígunjalè, ìpànìyàn àti ṣíṣẹgbẹ́ òkùnkùn wà nínú wọn. Ẹ̀sùn wọ̀nyí nílé-ẹjọ́ náà júwe gẹ́gẹ́ bí ohun tó lòdì sófin orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n kọ lọ́dún 2012 tí wọ́n sì ṣàyípadà rẹ̀ lọ́dún 2017. Gẹ́gẹ́ bí ìwé ẹ̀sùn náà ṣe sọ, ó ní lọ́jọ́ 1 oṣù kínní ọdún 2019 ní àdúgbò Adó-Odò nílùú Adó-Èkìtì ni àwọn ọ̀daràn náà ti gbìmọ̀pọ̀ láti digun ja arábìnrin Mary Ezeaku, Joshua Ige àti Hasan Abdulmalik lólè. Bákan náà ni wọ́n tún sọ pé wọ́n gbìmọ̀pọ̀ láti gba ẹ̀mí ọ̀gbẹ́ni Ọlájídé Babátúndé àti pé wọ́n tún jẹ́ ọmọ ẹgbẹ́ òkùnkùn tí wọ́n ń pè ní Ẹyẹ. Àwọn ọ̀daràn wọ̀nyí ni wọ́n ká ohun ìjà olóró bíi àáké, ìbọn, ọ̀bẹ àtàdá mọ́ lọ́wọ́, tí wọ́n sì fi agbára gba fóònù, ẹ̀ṣọ́ ara bíi aago ọwọ́ àti owó tó tó ẹgbẹ̀rún lọ́nà 42 náírà àtàwọn nǹkan èèlò míì lọ́wọ́ àwọn tí wọ́n ṣe àkọlù sí ọ̀hún. Ọ̀kan lára àwọn tí wọ́n kọlù, ọ̀gbẹ́ni Joshua Ige, jẹ́rìí lákòókò tí ìgbẹ́jọ́ ń lọ lọ́wọ́ pé àwọn ń bọ̀ láti àdúgbò Èkúté ní Adó-Èkìtì lọ́jọ́ náà níbi tí wọ́n ti lọ́ọ́ ṣeré ni. Ó ní ṣàdédé làwọn ọ̀daràn yìí dá wọn dúró tí àwọn yòókù sì jáde níbi tí wọ́n farapamọ́ sí. Ó sọ pé káwọn tó máa béèrè pé kí ló ń ṣẹlẹ̀, wọ́n ti gba gbogbo owó, ẹ̀rọ ìléwọ́ àtàwọn ohun ẹ̀ṣọ́ mìíràn tó wà lọ́wọ́ àwọn. Láti fìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀, agbèfọ́ba ọ̀gbẹ́ni Albert Adéyẹmí pé ẹlẹ́rìí mẹ́fà. Bákan náà ló tún kó ìwé tí wọ́n fi gba ohùn sílẹ̀ látẹnu àwọn ọ̀daràn náà pẹ̀lú ìbọn ìléwọ́ kan, ìbọn ńlá kan àti àáké, àdá àti fóònù bíi 12 sílẹ̀ gẹ́gẹ́ bíi ẹsíbíìtì. Bákan náà ni agbẹjọ́rò àwọn ọ̀daràn ọ̀hún, ọ̀gbẹ́ni Adéyinka Ọ̀pálékè, sọ̀rọ̀ lórúkọ wọn tí kò sì pe ẹlẹ́rìí kankan. Lẹ́yìn tó ti tẹ́tí sí gbogbo atótónu wọn, onídàájọ́ Bámidélé Ọmọ́tọ́ṣọ́ ní ẹ̀rí ti fi hàn pé agbèfọ́ba ti fi ìdí ẹjọ́ rẹ̀ múlẹ̀ ṣinṣin àti pé àwọn ọ̀daràn yìí jẹ̀bi gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Ó ṣàlàyé pé ìjìyà fún ìdígunjalè ní ikú. Ó wáá pàṣẹ kí wọ́n so àwọn ọ̀daràn náà rọ̀ títí tí ẹ̀mí yóò fi bọ́ lẹ́nu wọn. Bákan náà ládájọ́ gbàdúrà pé kọ́lọ́run forí jì ẹ̀mí wọn. Taofeek Surdiq ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.